Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, àrùn kárùn kì yóò wọlé tọ̀ mí wá. Aṣá ti kọ́ wípé gbogbo orúnkún kí ó máa wọlẹ̀ níwájú rẹ Olúwa, orúkọ Jésù.
Mo wá fẹ́ kọ́ ọ sọ fún un, ẹyin òróró lajẹ́ ń jẹ kájé tó mọ bá ní gbélé, bẹ́ẹ̀ sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ jẹ kájé tó yálé ẹni, só ti lẹ́yìn òróró ńlé, só sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀.
Tọ́lúwa làṣẹ.
Ṣé o mọ̀ tí mo defense minister?
You slap.
Yes.
Madam Comfort, ìkúnlẹ̀ abiyamọ ẹ̀yìn dà. Ẹ ṣàánú Madam Comfort, ó bímọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta fò sọ́lẹ̀ lásù ẹ̀wọ̀n lókòkò, ìlà sojú olókòkò, ìkan sojú olókòkò ẹ̀wọ̀ ẹ̀yẹ, ọmọ aṣojú òbí rọrùn, ayé òní gbòkú ọmọ káwa mọ́lẹ̀ ẹ̀ ṣàmì ẹ̀. Madam Comfort.
Jésù Jésù.
Wọn lóore ni bó ṣe tó fi pa lórí. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Oore náà làkàlàmàgù ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Káfurasẹ́ni tá a ṣe lóore tán tájàlú wa ń rẹ́ lura wọn fún ni.
Ṣé bó ti ní girlfriend, o ti ń tàn wọ́n pẹ̀lú 2K.
Ẹni tó yé ló yé o. Káyé ọmọ tìbí ọmọ mú wa ni.
Answer me when I call, O God of my righteousness.
Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹjọ́. Madam Comfort làkọlé ẹ̀. It's a movie written, produced and directed by Túndé Ọlá Yusuf.
Èmi ò ní kú àkùrù. Padà.
Bàbá mi, ẹ nífẹ̀ẹ́ mi. Ibo ni ẹ̀yin wà nígbà tí mò ń fojú winá?
Starring Túndé Ọlá Yusuf, Ìyá Dábírà, Wùmí Àjíbóyè, Túndé Adẹ́rìnòyè, Zainab Bakare, Ọpẹ́ Òkùnọlá, Diva Gold, Lukman Oyedokun, Fúnmi Sakios, Ẹwà Tómi Sàlámì, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Oyètọ́lá Ẹlẹ́mọ̀ṣọ́, Lábọ́sìdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort. Titled in English.
Orí ọmọdé ló pè é.
From the stable of Olasco Films Nigeria Limited, Adéorí Ọ̀kẹ́ Òjò Tẹ̀yẹkẹyẹ, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. The Return of Sade Poli àtìlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì. Méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Madam Comfort làkọ́lé ilé tó jáde báyìí. Ó gbóná rìtìrìtì, ó gbé ọkàn sókè rọ̀rọ̀. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò, gbogbo igi tẹ́lẹ̀gbèrè bá fọwọ́ bà, dídùn ló ń dún.
Ìwọ tó ti mọ̀ kó tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ìwọ tó mọ ọlọ́ọ̀bà tó ń sìn.
Abiyagba ni ẹ ò kì í ṣe abiyamọ.
Ọláyínká.
Yes.
I'm in love with you.
Àtàlejò ọkùnrin, àtàlejò obìnrin, any one of them gbọ́dọ̀ wá wọn gbé mọ́. Láyé.
Mo wá ẹ̀. Ta ló ṣe àpá ìsí ẹ lójú?
Ó tó wọlé, eléyìí tó rò ní.
I think there is something you're not telling me.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n ẹ̀, kí ló ṣẹ̀gbọ́n?
Ṣé gbogbo ṣe ń treat àbúrò ẹ̀ Yínká kò dáa o.
Mo ti rí ẹ̀gbọ́n mi gan lójú yín.
Ah, Ọlọ́run má jẹ́.
Do everything possible láti rí wípé o mend relationship ìwọ àtàbúrò ẹ̀.
Yínká wàá jẹ ìyá. Yínká máa nú ẹ̀bẹ̀ ní pé ìyá kan náà kọ́ ló bí wa.
Sinimá titun Ọmọ Ìyá Mi. Kí ló dé tara ilé ẹni kì í fẹ́ ká kú, ṣùgbọ́n tí wọn kì í fẹ́ ká jẹ́ àbọ̀rọ̀? Bẹ́ẹ̀ ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra wọn dúkùú bàbá ìjà. Sinimá titun Ọmọ Ìyá Mi. Ìyẹn burú afájá àlọ́ àṣejù bàbá ojú kàkà bùn ọmọ àbúlẹ̀. Ọmọ ìyá kan náà tó ń fògùn abẹ́nu jara wọn, kí ló dé? Kí ni bone of contention? Ẹ wo sinimá titun Ọmọ Ìyá Mi. Action packed movie ní sáà.
Oh my God,
Suspense inú ẹ̀yìn bọ́bọ́ jù. Full of intrigues ni Ọmọ Ìyá Mi. A movie from the stable of Olasco Films Nigeria Limited. Editorial Concord Productions. Victoria Ojifini ló produce ẹ̀. Túndé Ọlá Yusuf ló direct ẹ̀. Starring Bíyì Johnson, Dayo Amusa, Fẹ́mi Àkànyà, Victoria Ojifini, Túndé Ọlá Yusuf, Diva Gold, Ọpẹ́ Òkùnọlá, Àánú Ọlá Odúbẹ̀là, Jimmy Roland, Jùmọ̀kẹ́ Elétekete, Ìyá Àtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Ìyá Mi. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. The Return of Sade Poli àti lè ta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì. Ọmọ Ìyá Mi làkọ́lé eléyìí tó jáde báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni o. Àwòtúnwò ní lórí YouTube, ẹ gbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà. Dídùn ló ń dún.
Màá nù ẹ́ bí kò kú ni.
Ìrókò Olúwéré, Ìrókò Olúwéré, a tún dé lọ́dún yìí o, gẹ́gẹ́ bá a ṣe máa ń wá. A wá fi ẹ̀mí ìmoore hàn gbogbo àwọn ọmọdé, èmi gẹ́gẹ́ bí olúọdẹ. A dúpẹ́ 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 dúpẹ́, a dúpẹ́ pé òkun Olúwéré o, a dúpẹ́ o, ó ń sìn wá lọ, ó ń sìn wá bọ̀, ó jẹ́ ká rí àṣìta ìbọn. À ń pẹran, à ń pàgàlà, à ń pàgbọ̀nrín. Ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o, wá gba ọpẹ́ wa báyìí o.
Èyí tá a wá ṣe lọ́dún yìí má jẹ́ kó jẹ́ àṣegbẹ̀yìn fún wa. Tó bá tún wá di ní àmọ́dún, ká tún wá fi ẹ̀mí ìmoore hàn sí ọ. Olúwéré, Olúwéré, wá gbóhùn wa lénìí o. Kó máa rí bẹ́ẹ̀, kó máa ṣẹ bẹ́ẹ̀ o.
Kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà.
Àtọ́dẹ́ àdàbà, àtọ́dẹ́ àṣà, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o. Kọ́dẹ̀ àṣà, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o. Kọ́dẹ̀ àdàbà, àtọ́dẹ́ àṣà, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o. Kọ́dẹ̀ àdàbà, àtọ́dẹ́ àṣà, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o. Kọ́dẹ̀ àṣà, kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o. Kọ́dẹ̀ màmá bọ́dẹ̀ jà o.
Ìrókò Olúwẹ̀rẹ̀ o, mo dúpẹ́ lọ́dún tó kọjá lẹ́sìn, mo dúpẹ́ lórí àwọn ẹbí mi, àwọn èèyàn mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo wá dúpẹ́. Àwa agboolé Olúkọ̀tún, à ń lọre, à ń bọ̀re, àrí wàhálà, àrí dààmú, à àdúpẹ́ o. O ṣé o, Ìrókò Olúwẹ̀rẹ̀, o ṣé àdúpẹ́ o, o ṣé o, o ṣé o.
Ẹ kú ọdún o. Ẹ kú ìyèdún. Bọ́dún bá ti dún pèrègùn a máa máwọ̀ tutù bọ̀. Níwòye àmọ́dún àjọfà ìkúdẹ́gbẹ̀rún. Wọ́n ní ogun ní bẹ́ni lórí ọmọ òkègé. Ìrókò agijù ní dẹ́rù bàgbà. Ọpẹ́lọpẹ́ ọ̀bàrà nìkan tí gbọ́tẹnu ọmọ aráyé ṣe rere. A rí ọlọ́dún yìí á tún rí ọ lẹ́ẹ̀mí. Torí àgbo ewu ń tọrẹ, àdàgbà ó mú tó ṣe. Àtàrí ẹ̀ gàgàrà mẹ́ta ságàtọ̀pẹ́. Wọ́n ní jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Bí ìgbín bá dàgbà títí ìrákòrò kiri orílẹ̀ ni. Ẹ gbò jẹ́, ẹ dàgbà jẹ́, ẹ ní nájà wàràwàrà, ẹ ní gbó wùrùwùrù o. Ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fìdírógún ẹ máa bẹ ni o. Àwọn ọdẹ àárẹ̀ wọ́n ti pèsúró, wọ́n pàgàlà. Oríṣiríṣi ẹran ìgbẹ́ ni wọ́n ti pa nítorí ìwọ Ìrókò Olúwéré ni. Ẹ̀yọ́ má jẹ́ kí wọ́n sì ta o. Ẹran lẹ́ẹ̀mọ́ ta ẹ̀ ní tèsì. Àwọn àgbẹ̀ wọ́n ti kóṣù wá. Wọ́n kóṣù wá, wọ́n ká gbàdúrà wá, wọ́n ẹ jẹun kẹ́ ẹ tó lọ o. Wọ́n ti gúnyán, wọ́n ti roka. Ẹ jẹ ìtọ́ bá ṣẹ́kù ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ lọ lé fáwọn èèyàn yín. Ẹ ti gbọ́. Ọdún dé ọdún jọ. Ọdún dé ọdún jọ o. Olúwéré. Ẹ ṣeun. Ọdún dé. Ọdún dé ọdún jọ. Ọdún dé ọdún jọ. Ọdún dé ọdún jọ. Ọdún dé ọdún jọ o. Olúwa ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ìrókò Olúwẹ̀rẹ̀ o. Mo mórí balẹ̀ o, mo mórí balẹ̀ o, Ìrókò Olúwẹ̀rẹ̀ o. Akú ọdún ẹ̀ ní o, àsìkò àṣeyẹ o. Ìrì owó ńláńlá, ìrì ọlọ́lá ńláńlá sẹ́lẹ̀dùmarè ọba o. Ìrì àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀, ìwòye àmọ́dún, owó ńláńlá, ọlọ́láńlá, ìrì àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọjà rẹ̀ o.
Ọmọ nìní Olúwa, ọmọ inú ni èrè rẹ̀.
Mo rẹ́ni kejì. Ọmọ owó tá a béèrè lọ́wọ́ mọ́mì yẹn tó bá fún wa, inú mi máa dùn gan-an.
Àwọn mi ò lè wait. Mo tẹ̀ fẹ́ ra aṣọ kan, aṣọ tí mo ní mo rí lórí péjì gẹ́ ní Instagram yẹn.
Ah, A máa jọ twin ẹ ni o.
Tèmítọ́pẹ́, ó bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí fine o.
Èmi náà rí i.
Bó ṣe ṣìgbọ́n lẹ̀. Bí ọkùnrin báyìí ni ọmọ á ní pé tí lè bá jọ́kọ ẹni, ajálẹ̀ ẹni. Bó ṣe fine, bó ṣe fine. Kí ni ṣó like ẹ ni? Èmi like ẹ o.
Ẹni tó mọ̀ rí, stranger tó kọ̀ rí for the first time. Wọ́n ní wọ́n mú yàn kan, wọ́n fi Ṣàdé orí. Pẹ̀lẹ́.
This one is love at first sight. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, èmi like ẹ, bí mo ṣe rí yẹn, mo like ẹ. Tèmítọ́pẹ́, ṣo lè help mi? Ó máa wù mí kí bọ̀bọ̀ yìí kó jẹ́ boyfriend mi.
Ah ah.
Yeah, ó wù mí kí n fi Ṣadé orí mi. Don't laugh now.
Mo mọ̀ pé ó ń ṣeré right now. Ah ah, are you kidding me?
Mo ṣeré. Ṣo lè bá mi ṣiṣẹ́ yẹn? I like him.
For real?
Hi, báwo? Sure.
Sọ̀rọ̀ ni kẹ́ fọwọ́ kàn mí ni. Mo mọ̀ yín rí ni.
Tèmítọ́pẹ́.
Ah, kí ni mí ní bó? If you want to approach a lady, you approach a lady in a decent manner. You don't have to touch me. Oh, try now. Fọgbọ́n harass me nìyẹn now.
Tèmítọ́pẹ́, calm down now.
Ó ti ń fọgbọ́n máa ṣe bẹ́ẹ̀ now. Ẹ̀gbọ́n ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o.
Tèmítọ́pẹ́, gbálẹ̀ ló gbá létí. Calm down now.
And so freaking what?
I thought you were.
You thought what? Please, wo, kó bá mi lè ṣògbọ́. Jẹ́ ká máa lọ.
Tèmítọ́pẹ́.
Nǹkan tó ṣe ń dúró bẹ́ẹ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nonsense.
I'm so sorry. Mo dẹ̀ fi dá yín lójú pé ó máa bẹ̀ yìí fún wa lára ẹ̀.
Ẹ ṣe gan.
Ṣé lè fún mi ní nọ́mbà yín? So kí n lè pè yín, kí n lè apologize on her behalf. Yeah.
All right, kò sí wàhálà.
Thank you. Thank you.
All right.
Mọ́rẹ́níkejì lórúkọ mi.
Adémọ́lá lorúkọ mi.
Okay. Nice to meet you.
Oh, my pleasure.
So má pè yín.
All right.
Afa rẹ̀, èmi fẹ́ gist mi, kí ló ń ṣẹlẹ̀?
Ah, sori gist ń gbé mi inú gan. Ṣàdédé mo dédé dúró síwájú ṣọ́ọ̀bù ìyá ológi níjẹta. Ọmọ ẹ̀rẹ́ yọ tó bá rọmọ tí mo sọ yìí.
Really?
Very beautiful, very sophisticated. As a matter of fact, sori tọ́mọ ẹ bá sọ̀rọ̀, á dàbí wí kí wà tó kù láyé ká pa lọ́lọ́nà kó tiẹ̀ sọ tẹnu ẹ̀ tán náà.
Dúró, dúró, dúró bọ̀bọ̀, ṣé nínú ìlú iná?
Yes! Ìgbà tí mo rí gan inú yà mí pé ah ah, so nǹkan tó dáa tó báyìí ó wà ní ìlú. Irú arẹwà báyìí ó wà ní ìlú.
Okay.
Sori ah, mo mọ̀ pé sharp guy ni mí, mo approach ẹ̀, mo bá sọ̀rọ̀.
Okay.
As a matter of fact, ṣe àjọ ń dọ̀wọ́ kí àjọ ń ṣeré, mo fẹ́ lè sìn déwájú ilé wọn gan.
I trust you now, no be you.
But ó tún wá ní kankan tó ń disturb mi.
Okay.
Àárọ̀ àná, mo rọ́mọ yìí.
Okay.
Ọmọ kí mo sọ fún ẹ pé àtijọ́ ń ṣeré ní previous day tí mo fẹ́ tẹ̀lé déwájú ilé. Ah, mo dẹ̀ tún gbọ́wọ́ yẹn náà lọ bá ẹ pé ah, ah, báwo ni o? Ó dẹ̀ snob me completely. As a matter of fact, ó fẹ́ wà violent pẹ̀lú mi.
Wáyé tí wò jẹ́ kó mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, wá gbé débẹ̀ ni tó lọ́fà.
Ẹ ṣé wo gbọ́ nǹkan tí mo sọ tán sí ẹ ní? Kó fàyè ilé ẹ̀. Mo fẹ́ kí gan kò fún mi lọ́díẹ̀nsì, kò ṣe mẹ́pọ̀ mọ́ mi rí. Ó kàn snob me completely. Tẹ́ pé ojú kò fẹ́ máa tì mí.
Ìyẹn tí wọ́n á gbẹnu tán nìyẹn. But bàbá, make I no stress you, o need that worry ara ẹ̀. A máa wá nǹkan ṣe sí.
Ọ̀rẹ́ ká wá nǹkan ṣe sí ni o because
A máa wá nǹkan ṣe sí. No be you, you be sharp guy now. Ah, ah.
I know say I be sharp guy, but this particular one different. You say I won't lie for her, yeah, say me I just lie for her, me I enter her head. Another thing, but ilé mi fẹ́ fúrọ́ lé foundation kankan because I feel so good about her. Mo
You see, orí mo yẹn ń wò ẹ́, orí mo yẹn ń wò ẹ́. Kí ni mo rí lójú ẹ̀? Na the love now, it's written all over you already. So o need àti ṣe máa ṣàlàyé gbogbo eléyìí fún mi. Bàbá, no worry. A máa run ẹ̀, na small thing.
ó ti ń wọ̀n lójú mi kí mo love ẹ.
Ah ah, I go lie for you. Jẹ́ ká mọ tí wò kò sọ̀rọ̀ nínú ẹ̀rọ kékeré ni. Ó ti yẹ, jẹ́ kó fún wa ní nǹkan ká dà.
Adébọ́lá má lọ drop steez ẹ.
Ah ah, ṣé mo máa rí ẹ tì ni?
Ẹ fún Andre.
No be you.
Orí ìyá mi,
Tèmítọ́pẹ́, kí ló ń ṣe báyìí náà?
Kúrò níwájú mi. Kúrò níwájú mi, ṣé nǹkan bí wà ń bẹ́ẹ̀ ni?
Ṣòrí, mi ò mọ reason tó ṣe ń ti ọ̀rẹ́ ẹ̀ sí mi. I'm not in love with your friend. Ìwọ ni mo nífẹ̀ẹ́. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ fún mi láyè lọ́kàn ẹ̀.
Wo, jẹ́ kí n sòótọ́ fún ẹ. Kò sáyè lọ́dọ̀ tèmi rárá o. Má tiẹ̀ ró lọ bẹ̀. Sórí, Mọ́rẹ́níkejì nífẹ̀ẹ́. Ó nífẹ̀ẹ́ gidi.
Àbọ̀ èmi ò nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì. Mi ò nífẹ̀ẹ́ ṣágídí lọ́ fi nífẹ̀ẹ́ yàn ni. Mi ò nífẹ̀ẹ́. Tèmítọ́pẹ́, ó dẹ̀ jọ̀ọ́. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ ṣàánú mi. I'm in love with you. Ó dẹ̀ gbà mí láyè, gbà mí láyè. Jẹ́ kí n nífẹ̀ẹ́.
O kì í gbọ́ràn. Kò sáyè lọ́dọ̀ tèmi. Ẹni tó láyè lọ́dọ̀ ẹ̀, Mọ́rẹ́níkejì ló ní space ní heart ẹ̀. So, kò try láti fún ní chance. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Fún láyè lọ́kàn ẹ̀. Wo, tó bá dẹ̀ ṣe, tó ṣe nǹkan tí mò ń sọ fún ẹ yìí, wo, mo ṣèlérí fún ẹ, o ò ní regret ẹ, o ò ní kábàámọ̀. Ìwọ gan ló máa máa dúpẹ́ lọ́wọ́ mi last last. I swear. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Ó ṣé ọ̀rẹ́ mi àtàtà. Bye bro.
Àmọ́ Tèmítọ́pẹ́, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ èrò. Wọ́n bá mi dàrò. Tèmítọ́pẹ́.
Mọ́rẹ́níkejì. Kí ló ṣẹlẹ̀ bíbá ẹ ló wà? Wá wá wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo ti notice pé o kàn ń fún mi l'attitude ni. Kí ni mo ṣe fún ẹ? Ṣé bí ṣe mi kí n bí ẹ? Ṣé bóun ló pògùn ọ̀rẹ́? Kí ni mo ṣe fún ẹ, ọ̀rẹ́ mi?
Tèmítọ́pẹ́, why don't pretend? Láàárín èmi àti ẹ, sọ fún mi pé o mọ nǹkan tó ṣe fún mi tó máa díbọ́ òṣì.
Mi ò mọ nǹkan tí mo ṣe fún ẹ.
Ó mọ nǹkan tó ṣe.
Mi ò mọ, tí bá mú mi ò ní máa bí ẹ.
Tèmítọ́pẹ́. Ok, Tèmítọ́pẹ́, ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Adémọ́lá sí. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn gan. Ó dé wù mí kí n fi ṣe adé orí. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, ó mọ̀. Mo wá rí ìwọ àti ẹ̀. Ibi tẹ́ ti ń tage, tẹ́jọ́ ń rojọ́ tẹ̀ ń fọwọ́ gbára yín. Ní lẹ́yìn ilé ológì, ọbẹ̀ mo rí àbí? Mi ò rí ẹ.
Mọ́rẹ́níkejì. Ṣé torí ọ̀rọ̀ Adémọ́lá ló ṣe wá ń bínú sí mi tó ń ṣe gbogbo tó ń give gbogbo attitude tó ń give yìí? Ṣé ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹni èmi àti Adémọ́lá jọ ń sọ? Ah! Gbogbo yẹn ti fall in love, ṣé ló ń jẹ ọ̀rọ̀ ẹ báyìí lẹ́nu ni?
Wait, Tèmítọ́pẹ́. So, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ mi ni ìwọ àti ẹjọ́ ń sọ níbi tí mo ti rí yín yẹn?
Hey! Kí lè rè mí nínú rọ? Tí mo bá parọ́ fún ẹ, kí ni mo fẹ́ gain? Wo, bọ̀bọ́ yẹn ti love up tán. Ó lóun nífẹ̀ẹ́ gidi gan. Òun ò dẹ̀ fẹ́ ṣòwò ẹ̀ kó má bàa fàyọ̀ fọ́. Ah, mo dẹ̀ mọ̀ wọ́n náà. Má lọ fàyọ̀ fọ́ o.
Mi ò mọ̀ pọ̀rọ̀ mi lè ń sọ.
Ọ̀rẹ́ la jọ ń sọ, kí la tún fẹ́ máa sọ tí ò bá ń ṣe ọ̀rẹ́?
So, Adémọ́lá nífẹ̀ẹ́ mi.
Gidigidi, wo bèjébèjé.
Èmi mọ̀ pé mi náà nífẹ̀ẹ́ Démọ́lá and mi ò dẹ̀ lè fàyọ̀ fọ́, kò possible now. Please, Tell me more.
Lover girl.
Kí ló sọ fún yín nípa mi?
Well, he said a whole lot about you.
Tell me.
Mo fẹ́ máa sọ gbogbo ẹ̀ fún ẹ. Mo fẹ́ máa sọ gbogbo ẹ̀ fún ẹ wo.
Sorry, I'm still with you.
Ìyàwó Adémọ́lá.
Má bínú pé mo bínú sí ẹ, má bínú.
Lover girl. Má bínú sí èmi náà. Ẹ̀hẹ́n, so ṣé mummy ti ṣe oúnjẹ tán?
Mo ní ẹ má sunkún.
Gbóhùnlérò mọ̀jà lẹ́kàn ìwà tó nílẹ̀ yùn. Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ nípa àlátọ̀ láyìí lágbára pọ̀. Ó dàbí iṣu gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́yẹn ni. Ọmọ ìwúrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́kùn ẹni òrù pa lórí. Àbọ̀gbọ́n gbogbo ẹni tó sọ kẹtàn, gbogbo ẹni ọwọ́ akọ àánú wọn ya dágbárí, ọwọ́ ń jẹ́ ti lọ́ba lọ́ba, ń jẹ́ ti lóyè lóyè. Ọ̀rọ̀ bí ìgbà téèyàn ṣàdéhùn fún yẹn ni.
Àdéhùn.
Ọ̀bẹ nìkan kan pín òun kankan. Òmùlérò mọ́jà lẹ́kàn.
Bá mi.
Torí pé àdéhùn lágbára púpọ̀. Bẹ́yẹn bá ṣàdéhùn fún yẹn tí ò mú sí ó lè. Dákun bí n bá ń sọnù kọ́ ọmọ ẹ̀mí o. Ẹni tó mọ̀nà ọ̀run jakú apá ló tí ì sí o. Àfẹ́ni ọlọ tí ò tí ì dá padà dé. Ọmọdé ìfẹ́ jẹ́ kí n tọ́ bọ̀ dí ìtàn kan tí wọ́n sì sọ lérí ìtàn náà. Bọ́lá ti tó. Nígbà wáṣẹ̀ alágbára kan bẹ. Ìmọ̀ fọmọrí odó retí báyìí. Ó burú, ó gbóná, ìkánú ẹ̀jú ti bá sọ̀rọ̀ gáà lọ. Ìgbé ó burú dé. Ẹ ọwọ́ á fẹ́ lọ sójú ogun kan. Ó dífá, ó pa àwọn alálẹ̀, gbogbo ẹ̀ le kankankan. Ọwọ́ ò pé kí ni tó lè ṣe, ọba gbàdé òòṣà Lámúrúdù lọ.
Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé bọ́ bá gbẹ lásọ lèèyàn máa wọ̀? Èèyàn kéèyàn tó bá wọṣọ tútù nǹkan ṣe ni. Nǹkan kò ní sẹ̀mí yín. Màmá mo fẹ́ ká ẹ lẹ́jú kọ. Èmi sì fẹ́ ká ẹ dájú pa. Mo fẹ́ ká ẹ pààyàn kọ́pọ̀. Ogun tá à ń lọ lọ́tẹ̀ yìí, mo fẹ́ ká ẹ tẹ̀yẹ̀ èèyàn sílẹ̀. Aláboyún ilé wọn, mo fẹ́ ká ẹ pa á. Àṣẹ ìdí tó ń bẹ níbẹ̀, mo fẹ́ ká ẹ pa á. Àmọ́ ẹ kọ́kọ́ pa ìyá kẹ́ ẹ tó poyún inú rẹ̀, kẹ́ ẹ wá tún mẹ́jẹ̀ rẹ̀ kẹ́ ẹ tọ́lá. Ẹ̀dìẹ tó bá bẹ́ nùlú náà wọn gbọ́dọ̀ fojú rí. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ẹlẹ́mìí nùlú náà, mo fẹ́ ká ẹ jẹ́ kán mọ̀ pé ọ̀ká ò gbọ́dọ̀ jọkà. Ìjọ tí wọ́n bá rọ́kà nínú ọ̀ká, ọ̀ká jẹ nǹkan tó jọkà lọ ni. Àwọn aráàlú náà wọ́n ti jẹ nǹkan tó jọkà lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Nǹkan ṣe wọ́n tí ó pọ̀. Ogun burú la lọ kápọ́lápọ̀. Ogun ló ti burú la fi lọ kọ́fà lọ́fà. Ogun ti wá fọná sójú. Alọ́ọ̀rẹ́ kọ́ta sórí ọ̀tá. Alọ́ọ̀rẹ́ kọ́ta sójú ọ̀tá. Ẹ wo bí òrìṣà Lámúrúdu ó là ń bẹ níwájú rẹ̀ yìí. Ẹ sì mọ̀ pé kò síjọ́ kan tá a bá fẹ́ lọ sójú ogun tá a ní foríbalẹ̀ ọ̀dọ̀ Lámúrúdu. Eégún ò gbọ́dọ̀ jáde kọ́ mọ́ pọ̀sẹ̀ lọ́dọ̀ ìyá gan. Gbẹ́gun bá dọ́rọ̀ ẹ̀ wò, àti padà rí ó nira, àti padà rí ó nira, àti padà tí wọ́n ò ní nira o. Ẹyọ kan ṣoṣo àkà ní wọnú epo, ṣe é mọ̀ pé gba rẹ̀ ní kó padà bọ̀. Àyún lọ, àyún bọ̀, oṣù lọ́wọ́ yẹnu. Arápájà ni mí, èmi ọmọ ọdún méjì, èmi tí mo ta kókó omi méjì aṣọ, omi mi ò sì jò dànù. Ọpọ rẹ́súrẹ́sú ọmọ ojú jẹpọ, kèé máa ṣe pò, ẹ̀jẹ̀ ló ń bẹ níbẹ̀. Koríko tó nìkan ni mọ̀mọ̀ tí ó kì í fẹ́ fi tọwọ́ tiẹ̀ lẹ̀, àmọ́ wọn a máa fẹ́ gba tọwọ́ ẹni ẹlẹ́ni, a máa fẹ́ gba tọwọ́ ẹni ẹlẹ́ni. Ẹ wo bí ẹ̀yin tó láyé ẹ̀yin dà, ẹ má fi ọ̀rọ̀ àwọn ọmọ tèmi wé ti koríko tó tí ó kì í fẹ́ fi tọwọ́ tiẹ̀ sílẹ̀ tó máa fẹ́ gba tọwọ́ ẹni ẹlẹ́ni. Ẹ jọ ẹ, ẹ jọ ẹ, bá a bá mọ́pọ̀ lọ́bí ọ̀bá jọ kọ̀ǹkọ̀, wọ́n máa jọ ẹ̀ ni, wọ́n máa jọ ẹ̀ ni. Òòṣà Lámúrúdu o, ọmọ mi mo kọ́ wá síwájú rẹ o. Mo ní kó o má fi ọ̀rọ̀ wọn wé ti koríko tó, òun á máa fẹ́ máa gba tọwọ́ ẹni ẹlẹ́ni, àmọ́ kó fi tiẹ̀ sílẹ̀, ìnira ló bá dé, ìnira ló bá dé. Òòṣà Lámúrúdu, ìwọ ni mọ̀mọ́ tó ọmọ ń kanjú ko nínú àwọn òòṣà tó dájú ọmọ ń dájú pa. Olójú méjì, àìsomi, ìkan ṣẹ̀jẹ̀, ìkan somi, èyí tó ń somi, omi àmúrọ̀rún ni, èyí tó ń ṣẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àmúrọ̀rún náà ni. Nítorí pé kí ni ẹnìkan gbọ́dọ̀ fọwọ́ kan gbá ọṣẹ kó tó wọ́n ló fẹ́ fi sẹ́nu, àfi tó bá fẹ́ jẹ́ pé Elédùmarè. Epo nìrọ́jú ọbẹ̀ o, bẹ́ẹ̀ bá dénú ọbẹ̀, ojú ọbẹ̀ á sì paradà. Oṣó ilé òní bínú kí wọ́n fọwọ́ dáná, àwọn àjẹ́ ilé òní bínú kí wọ́n fẹ́ yẹ díẹ̀ sòkò sọjà, àwọn àrólé wọn òní bínú kí wọ́n fòdì gbépo. Ọwọ́ aró kanranran o, ọ̀nà kanranran, ọ̀rọ̀ kanranran lóde ayé ooo. Mo fẹ́ kọ́ là kanranran lájùlé ọ̀run, èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Epo rẹ o, epo lẹ̀rọ rẹ̀, mo ti dẹ́po sí ẹ lórí, ìtọ́ fẹ́ jẹ ni mo fún ọ jẹun, kọ́ wá jẹ́ ká lọ re, kábọ̀ re, ìkọ́ ìkẹ́bala, ìkọ́ ìkejò lẹ́sẹ̀. Igba ọmọ o ló ń bẹ nílé àwúrẹ̀bẹ̀, igba ọmọ ní ń bẹ nílé sẹ́sẹ́ fún, ọmọ ilé àwúrẹ̀bẹ̀ àti sẹ́sẹ́ fún. Ọ̀yá mo fẹ́ kẹ́ kó sínú ara yín kẹ́ wá bá mi sáwó, bá dò bá finú lu àdó, àdó àsì nínú ara wọn. Ìwọ gbà náà mi, báwa bá ti dẹnu bodè ìlú, epo tá kọ́kọ́ ta lẹ́nu, bàbá ti tepo náà sílẹ̀, á jìgbìjìgbìjìgbì, iná ràn, iná ràn, ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ rú, ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ rú. Ṣé wàá fẹ́ gbọ́?
Mo fẹ́ kẹ́ tẹ́tí inú yín kẹ́ fi gbọ́ mi. Ara ẹ̀yọ́ máa ń ti sùn ni.
Oorun wẹ̀.
Ẹ má sùn. Mo fẹ́ kẹ́ dájú pa ni o. Mo sì fẹ́ kẹ́ kanjú ko. Mo fẹ́ kẹ́ pààyàn, mo fẹ́ kẹ́ pààyàn kọ́pọ̀. Kí n wọnú ìlú kí n sì máa rẹ́jẹ̀ èèyàn tó ń sàn, kí n rẹ́jẹ̀ èèyàn lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lámúrúdù o, obì rẹ̀ rèé o. Tọ́ bá pàbí fógùn, wọ́n máa yọtọ̀ fún aṣọ́tọ̀ ni. Afẹ́ dàbí nídìí Lámúrúdù. Ògún o, òṣàtàlágbẹ̀dẹ fòbí kàn táwọn aláìmọ̀kànmọ̀kàn fojú di. Nígbà tó gùn gbalé tó gbodò, àwọn aláìmọ̀kànmọ̀kàn wọn láwọn sálọ sóko bàbá tó bá wọn lọ́mọ. Sọ́ọ̀sà tó gbalé tó gbodò, ṣé kò ní gboko bàbá ẹni lọ́wọ́ ẹni ni? Ṣé kò ní gbà? Nǹkan kò ní sàmì yín. Nǹkan kò ní sàmì yín. Ògún o, obì rẹ o, Lámúrúdù, obì rẹ o. Ah, obì yàn. Obì yàn. Ẹ̀bọ obì yàn. Ọlákayé ọ̀sìnmọ̀lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Òòṣà tó gun olè bá jẹ́ òsí lágbẹ̀dẹ, àfẹ́yí tó bá lè sáré nínú wọn. Lámúrúdù o, sọ wá rógun eléyìí tí mo fẹ́ lọ. Ẹ̀jẹ̀ tí mo fẹ́ jẹ́ lọ́tẹ̀ yìí, mo fẹ́ kó yàtọ̀ sí ti tàtẹ̀yìn wá. Torógun tí mo fẹ́ lọ yìí, mo ti fẹ́ máwọn ìlú, mo ti fẹ́ mú wọn sọ́wọ́ tipẹ́. Mo ti fẹ́ kí wọ́n kó sí mi lọ́wọ́, wọ́n sì ti kó sí mi lọ́wọ́, ẹ̀jẹ̀ wọn gbẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Tí mo bá lọ sójú ogun yìí, tí mo bá dé, Lámúrúdù, máa gbọ́rọ̀ mi. Tí mo bá lọ, tí mo bá dé, tí mo kẹ́rù, tí mo sì kẹ́rù bọ̀, á jìgbìjìgbìjìgbì. Lámúrúdù ọmọ gbádùn mi o. Ẹ̀jẹ̀ tí mo fẹ́ mú wá fún ọ lọ́tẹ̀ yìí, Lámúrúdù, abẹ̀mí ni mo fẹ́ mú wá fún ọ. Mo sì fẹ́ tẹ̀jẹ̀ rẹ̀ lẹ́wájú rẹ ni. Abẹ̀mí ni wọ́n mú wá lọ́tẹ̀ yìí. Abẹ̀mí mo fẹ́ mú wá. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ̀wí ló ń bẹ lóde ayé, ẹ̀gbà ló ń bẹ lóde ọ̀run. Bá kéke ayé bá kégi, ẹ̀gbọ̀rún gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ sọ fún wọn pé eré ni wọ́n ń ṣe. Wọ́n dẹ pápẹ́, wọn lọ fẹ́ fi mẹ́ja. Wọ́n lọ rèé dàgèrè, wọ́n fẹ́ fi mámọ̀tẹ́kùn. Pàkúté tí wọ́n dẹ fún Lágídò yọ pẹ̀lú kó kí wọ́n tó gbé wálé. Kí ni mo sọ bẹ́ẹ̀?
Yóò pẹ̀lú kó tó gbé wálé.
Ẹ̀yin dẹ pàkúté ẹ fẹ́ fi máa ya. Ẹ mọ̀ pé yọ pẹ̀lú kó kí wọ́n tó gbé tàkúté náà wálé. Ọ̀yá, mo fẹ́ kẹ́ wá lejú yín pa. Ta ló gbẹ́tù dání?
Èmi ni bàbá.
Àgbẹ̀tù tó ń bẹ lọ́rẹ̀ yóò tó jagun.
Yóò tó yọ ọ̀sẹ̀.
Ta ló gbọ́ ta dání? Ọ̀tá ń bẹ lọ́wọ́ rẹ. Mo jẹ́rìí rẹ. Torí náà mo ṣe mú yín lọ inú igbó ọ̀dájú tí mo lọ fi yín sáwó, mo sì mú yín wọnú àjàlẹ̀ alọ́ rẹ̀ ṣètùtù rẹ̀. Ẹ ní pẹ̀dí lẹ́yìn mi. Ọ̀yà ẹ lejú pa. Ẹ lejú pa. Ẹ lejú pa, ẹ dájú pa. Tọ́lọ́mọ kan ló ṣòro o.
Kókó làwa ṣojú, tọ́lọ́mọ kan ló ṣòro.
Tọ́lọ́mọ kan ló ṣòro o.
Kókó tọ́lọ́mọ kan ló ṣòro.
Ọgọ́bẹ. Ọlọ́bẹ ọlọ́bẹ padà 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 dàgbà.
Tọ́lọ́mọ kan ló ṣòro.
Ọ̀yà tẹ̀lé.
Tọ́lọ́mọ kan ló ṣòro. Tọ́lọ́mọ kan ló ṣòro. Kókó tọ́lọ́mọ kan ló ṣòro. Tọ́lọ́mọ kan ló ṣòro. Tọ́lọ́mọ kan ló ṣòro.
Ẹ ọmọ pààyàn tí ó pọ̀. Àwọn ọmọ yìí wọ́n tẹ̀gẹ̀ èèyàn sílẹ̀.
Báwo láwọ̀lú? Ẹ̀yin yòòyè ọjà, ẹlẹ́dàá mi ló dá mi, ẹ̀rù tọmọ ní orí igi, àtàgbà tọmọdé ní yọmọyọ, ọjọ́ tí kò bá wọ̀lú, láìwọ rẹ̀ ń bolẹ̀, ní jìnnìjìnnì rẹ̀ ń bolẹ̀, ó fojú kàn mí lẹ́nìí, jìnnìjìnnì kò bù ọ́.
Ẹ sọ mi lẹ̀, ẹ bára yín náà sọ.
Ibo, tani,
Èmi ni èmi kúlùkùlù sẹ́jọ̀ tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀.
ní kíni?
Bágbọ́n bá sọ̀rọ̀ àtìrí mọ́lé, ọlọ́mọ bá sọ̀rọ̀ àtìrí bẹ́ẹ̀ bí ògiri. Ewúrẹ́ ò ṣe wì láàyè. Ọmọ ẹranko àdáná rú tí ó pọ̀. Ẹ̀yin dọ́là yóò ẹ̀mú mu àbàmú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé òun dà.
Irọ́ ló pa!
Ilẹ̀.
Irọ́ ló pa!
Èèwọ̀, èèwọ̀.
Irọ́ ló pa! Irọ́ ìwọ níbo? Níbo?
Ta ló ń gun bọ́?
Ọmọ wípé ìjọ tí kú bá fojú kan mi, ó ń gbàgbé ilé tó fẹ́ jọ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tẹ́tù bá fojú kan mi, ó ń gbàgbé ọjọ́ tó fẹ́ pa.
Gbẹgbẹgbẹ gbẹ́nu rẹ sọ́hun.
Ìwọ kí ìwọ ní sọmọ àdìẹ ẹsẹ̀ pa. Ìwọ kí ìwọ kó mú ọ.
Irọ́ ni bẹ́ẹ̀ni ẹ bá yẹ ẹyin tiẹ̀ gbígbóná tó bá délé àsìdẹ̀rọ̀. Ìwọ náà máa ń pọ̀fọ̀ lójú ara tiẹ̀ náà mọ̀nù. Ẹ̀yin tó láyé ṣèbẹ̀ ti rí. Ìbàràbà wọn wọn lóde Ọ̀yọ́, pọ́njú làwọn wọn lóde Rẹ́mọ, jẹ̀dímọ̀rẹ̀ làwọn wọn lóde Ìbàdàn. Òun ló ní bá fẹ́ wúrẹ́ dúdú tọ́lọ̀ ní tójú bọ́bọ̀dé jọ́ kìíní àná. Ewúrẹ́ dúdú lọkọ̀ padà wá sílé o. Àgùntàn funfun gbọ̀lọ̀jọ̀ ọlọ́rẹ̀ tójú bọ́ gbọ́rọ̀ jọ́ kìíní àná.
Gbẹgbẹgbẹgbẹ! Olúmọdìmọdì yígbó ká ìwọ òkùnkùn táyà ṣàṣà lọ́rẹ̀ mọdí yí ọ̀run gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ikú ńlá ládàdàgodo ayé ọ̀wọ́n náà kọ́mọ níyè fọkàn rẹ̀ ṣètùtù ká tó dá ayé ńlá ti dá ṣẹ̀ṣẹ̀ ọ̀kọ́ òkè sí àbìkan ọ̀wọ́n kan gbégbá pupa lórí igbá funfun, ó sì mọ̀ pé pupa pupa lómi ọ̀wọ́n àgbààgbà lódùfẹ̀.
Ògbólógbò ewúrẹ́ ni màmá tó máa ń bá wọn ní túẹ́túẹ́ lẹ́nu. Ògbólógbò àgùntàn sì máa ní jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn. Olóní bá fún àrọ́ máa jà má jẹ̀bi àrábínú wọn ló gbọ́ pagbẹ́ ẹran wọn ló jẹ̀bi olóhùn ọ̀jẹ̀bi. Àrábínú wọn ló gbọ́ pagbẹ́ ẹja wọn ló jẹ̀bi olóhùn ọ̀jẹ̀bi. Àrá wọn ló lọ́ pagbẹ́ èèyàn wọn ló jẹ̀bi olóhùn ọ̀jẹ̀bi. Àrá ní ọ̀pá òkè ló wọlé ọmọ ọ̀gbọ́dọ̀. Ilẹ̀ sọ̀pọ̀lọ́ ní ọ̀pá ọmọ bọ̀ mí.
Bá a bá torí sọ mí, ikú ló fẹ́ kú. Bó tún bá torí ikú sọ mí, èmi ni wọ́n pa.
Iwájú lọ ká fọ̀rọ̀ sí bíbí pa ni.
Ikú ariwo gbè lẹ́nu rẹ̀.
Ẹ̀yìn la kékeré fọ́rọ̀ tí a sì níbí jà. Ìjọ tí akeke bá kú jọ́lọ̀ nínú rẹ̀ tó wálẹ̀. Akeke tí wàá kú bá ní ìsìnrú rẹ̀ gbọ́dọ̀ wálẹ̀ ni. Ilẹ̀ ilẹ̀ bá kékeré bá kú irú rẹ̀ máa ń lọlẹ̀ ni.
Ẹ ní jẹ́ nǹkan tó dáa lọ́bẹ̀. Wọn náà máa ń pọ̀fọ̀ lójú ara wọn mọ́nu. Àbẹ́rẹ́ àwọn wèrè ògìjó. Ẹ ní jẹ́ nǹkan tó dáa lọ́bẹ̀. Ẹ máa kó wọn sọ, ẹ máa kó wọn sọ, wọn bọ̀ lẹ́yìn yín. Ẹ ṣeun ẹ̀yin ọmọ yìí. Ẹ pààyàn tí ó pọ̀.
Ọlọ́mọ kan ló ṣòro. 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 Ọlọ́mọ kan ló ṣòro.
Wọn Arápájà ni mí, èmi lọmọ Olúmẹjì, èmi tí mo ta kókó mi, mo ta méjì aṣọ, omi mi ò sì jò dànù. Ọ̀pọ̀ rásúrású fojú jẹpo, ẹ̀yin wá rò pé po ni, bẹ́ẹ̀ bá sì wọ ẹ̀jẹ̀ lẹ́bàá níbẹ̀. Ẹ má má fẹ̀mí wé kóríkótó, kòríkòtó nìkan ní máa fẹ́ gbà tọwọ́ ẹni ẹlẹ́ni, àmọ́ wọn ò ní fẹ́ fi tọwọ́ tiẹ̀ sílẹ̀. Èmi yàtọ̀ sí kóríkòtó. Òsálámúrúdù sọ ti wá rí pé mo sọ bẹ́ẹ̀. Mo sì ṣetán láti mẹ́jẹ̀ mi, mo ṣetán láti mú sẹ́. Òsálámúrúdù má fi èmi wé kòríkòtó, kòríkòtó nìkan ní máa fẹ́ gba tọwọ́ ẹni ẹlẹ́ni tí èmi fẹ́ fi tọwọ́ tiẹ̀ sílẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Èyí tó ya wèrè júnú àwọn ẹran dà.
Ó ní bàbá.
Sẹ́yìn tó ya wèrè táriwo rẹ̀ ń dà mí láàmú.
Ó ní bàbá.
Mo ní tí mo bá lọ tí mo bá dé, nǹkan abẹ̀mí ni wọ́n fi ṣẹ̀jẹ̀ fún ọ. Nǹkan abẹ̀mí náà rèé. Iná ràn, ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ́rù. Òsà Lámúrúdù o, ó rèé o. Dára mi. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ewúrẹ́ ò ṣe ń wì láàyè, èmi náà mọ̀ pọ̀ mẹ́ran pọ̀ dáná rú. Ó rèé. Ọ̀dà ẹgbà ẹgbà. Ó ṣe èmi ọgbà Bọ̀dé nù, èmi ìdà. Èmi ìdà.
Ẹgbà dúdú.
Ewúrẹ́ dúdú ni wọ́n mọ̀ tí wọ́n fi ń bọ fá. Àgùntàn funfun gbọ̀lọ̀jọ̀ ni wọ́n mọ̀ tí wọ́n fi ń bọ mọ́lẹ̀. Nígbà tó ewúrẹ́ bá da fánù, inú àgbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ni ó sùn. Ewúrẹ́ rẹ̀ rèé, Òsálámúrúdù. Gbẹ́rẹ́ mi. Bó ló ṣe jẹ́? Ọ̀rọ̀ ń dórí ìtàbẹ̀ta ń pòrúurú. Èwo ló tún bẹ̀ lọ yín bẹ̀?
Bàbá bóyá kẹ́ ìgbà kẹta.
Ìmọ̀ òmùná ni màmá tó dúró tẹ́wẹ́tẹ́wẹ́. Èsìsì ni mímọ dúró tegbòtegbò. Tọ́ba kọ́wọ́ kan àdán. Àdá máa fi rọ́gí ni. Ẹnu làdán ti jẹ. Ẹnu náà làdán ti pọ̀. Bákèrègbè bá ti torí bodò, òlò ló gbọ̀nà fún ẹ̀ ní. Ẹ máa gbọ́ jìgbún. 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 Ohun akèrègbè lẹ́ ń gbọ́. Ẹjẹ́ mi rèé. Ẹ gbà lọ́ọ̀ mi. Ó yẹ ẹ̀sùn ẹ̀yìn, ẹ̀sùn ẹ̀yìn, ẹ̀sùn ẹ̀yìn, ẹ̀sùn ẹ̀yìn fún mi. Ẹ̀sùn ẹ̀yìn fún mi. Háíré patikọ́. Háíré patikọ́. Háíré patikọ́ là ń gbóhùn ẹ̀yẹ lóko. Ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ láwọn àwọn ẹ̀yà mi àgbààgbà ló tún bẹ̀. Tọ́ba ṣe ní pípọ́n ní ti pípọ́n. Ẹyẹ káyẹ tó lè pọ́n bí ẹyẹ àparò sí láyé. Tá a bá sọ fún ní funfun ní ti funfun. Kò sẹ́yẹ káyẹ tó lè funfun bí lẹ́gbẹ̀ẹ́ lèké. Kí jàpá má jẹ sùn fógún ọdún. Kọ́mọ̀ fi kankan kan fọ́gbọ̀n oṣù. Ìrìn fàájì tẹ́rí wọn gbọ́dọ̀ wọ́n lẹ́sẹ̀ ìjàpá. Ẹ̀yìn ìjàpá nìkan lórí gbọ̀ngun gbọ̀ngun. Orí gbọ̀ngun gbọ̀ngun. Mo lórí gbọ̀ngun gbọ̀ngun. Èmi lúmúlúmú jẹ́ ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tó láyé kí ló dé? Òsálámúrúdu. Ṣé mo sì ọ́ ni? Àbí wọ́n ti fún ọ ní wọ́n jẹ́ kí n tó dé? Kí ló ṣẹlẹ̀? Òsálámúrúdu. Mo ní bí wọ́n bá dé nǹkan abẹ̀mí ni wọ́n fi ṣètùtù fún ọmọ sọ. Nǹkan abẹ̀mí mo kọ́ wá, àbókù ẹran mo kọ́ lọ́dọ̀ rẹ ni. Kànàkànà ìjà tó ń tòwú. Irin ti já lọ́ọ̀ mi. Bó o láṣẹ fi ni so. Paná ojú kan fìkan rí iná. Paná ojú kan fìkan rí iná. Òsálámúrúdu. Èmi rẹ̀ ti síra wa gbọ́ o. Àti síra wa gbọ́. Mo ní wọn fi nǹkan abẹ̀mí ṣẹ̀jẹ̀ tí n bá dé. Ó lódìdí èèyàn lòún fẹ́ o. Ẹ má kọ ha, ẹ má kọ ha. Ọ̀dà ẹ̀sùn ẹ̀yìn. Òsálámúrúdu o. Bó o ṣe sọ pátá mo ti gbọ́. Àmọ́ bà ní kò tí ì bàjẹ́. Ṣé bá ní tó gbẹ́ kòtò ọ̀gbẹ́jì? Èèyàn tó sì já síbẹ̀ náà dá lápá. Òkú yóò ń jógí tá ló kú oko. Òun la ní òkú dà. Àwọn tó tún lọ rùkú wá mọ́tò gbòkú kọjá ilé. Àbẹ́rẹ́ rí pé nǹkan ṣe. Lára àwọn ẹrú tí.
Tí mo kọ́ wá látọ̀hún, wọ́n fún ọ ní méjì, wọ́n tẹ̀jẹ̀ wọn lẹ̀, kì í ṣe ẹyọ kan. Ọ̀ tó fẹ́ ń wọ̀n gbọ́.
Bàbá o.
Ẹ má ṣe bàbá, nǹkan ti ṣe mí. Ẹ̀gbọ́n tí Lámúrúdú sọ, ó lóun ọ̀fẹ́ rú méjì. Ọlọ́yà mi lòun fẹ́ gbà o.
Èèwọ̀!
Iná ti ràn o. Ọ̀yá ẹ̀yẹ tiẹ̀ mọ́ lọ lé, gbogbo yẹn kó wájú mi, ẹ kó wájú mi, ẹ kó wájú mi, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́.
Sọ ti wá rí báyìí. Pé àdéhùn lágbára pọ̀.
Ó ti rántí.
Mi rántí, mi ìṣàdéhùn kankan.
Ọ̀ ṣàdéhùn kankan. Bọ́lá ti tó. Ibi tí ọ̀rọ̀ àdéhùn mà lágbára dé. Olódùmarè tó dá wa sílé ayé gangan, ọmọ sí àdéhùn, ọmọ má déhùn rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, torí pé àdéhùn l'Olódùmarè ṣe fún yín pẹ̀lú ilẹ̀. Ó ní ìwọ ilẹ̀, ó nínú rẹ ni wọ́n ti mú àwọn ẹ̀dá tí mo fẹ́ dá. Ó ní bí a bá sì tún ti ń kú náà, ìwọ náà ni ó tún máa padà jẹ wọ́n padà. Bẹ́ẹ̀dá bá kú, inú ilẹ̀ wọn ó sì sí, ilẹ̀ náà ni ó padà jẹ́. Ló fi jẹ́ wípé àdéhùn lágbára púpọ̀, ronú sí dáadáa.
Ah, bá mi.
Aburú ò ní ṣe ọ́, kò ní ṣe mí, kò ní ṣe gbogbo wa o. Ó lágbára pọ̀ o. Ọ̀dà ọ̀dà bẹ́rù bá kọ òkè tó tún kọlẹ̀ olórí ìta ibì kan tá a tún gbé kà. Bọ́lá ti tó, wọ́n fún ọ nígbà díẹ̀ tó bá lọ sùn lénìí, mọ́ tàkàkà sùn, fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ báyìí. Torí tó bá fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀, tó bá ń di bí aago kan, tó bá rántí ọ̀rọ̀ tí àbí àdéhùn tó ṣe tó wá yí padà, wọ́n tó tàkàkà náà tó fẹ̀gbẹ́ òsì lélẹ̀ kọ́ kọrí síbi tó kọsẹ̀ sí.
Ẹ wò bá mi, mi ṣàdéhùn.
Ọ̀ ṣàdéhùn. Àmọ́ mò ń jẹ́ kó yẹ wípé ẹni ọmọ ìnàrún lọ́jà kó apá ló tí ì sí o.
Mi ṣàdéhùn.
Ọlọ́ọ̀ ṣàdéhùn.
You're not serious. Anyways, inú mi dùn gan láti wà pẹ̀lú ẹ lénìí. Tó ń bá gun ẹṣin nínú mi, kò ní kọsẹ̀.
Inú mi náà dùn pé mo rí ẹ. And I must confess, you look so beautiful.
Thank you. You look good too.
Oh, I look good?
Yeah.
Oh, thank you. Oh, Audrey,
Okay, let's cheers.
To what?
To a new and beautiful beginning.
I guess cheers to that.
Yeah.
Cheers to friendship.
Mm-hmm. And love.
Oh, love too.
Yeah.
Drink up.
Thank you. Mi ò lè wait láti gist ọ̀rẹ́ mi Tèmítọ́pẹ́ about this.
Ó fẹ́ sọ fún nípa date wa.
Yeah. Wọ́n gan ò lè wait láti gbọ́.
All right, it's fine. It's okay.
You look so good, you know.
Thank you.
And I really like you.
I like you too.
Don't worry, I know, of course, I know you like me too, obviously.
Kí n dọlọ́mọ láyé, àní káráyé kí mi kú ewu. Torí bí iná bá kú o, àfẹ́rù bójú, bọ́gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò. Mo ní bí iná bá kú, yóò fẹ́rù bójú, bọ́gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò. Ọmọ, ọmọ, ọmọ lèrè o. Ọmọ, ọmọ, ọmọ lèrè o.
Ó dáa, kò burú. Kò sí wàhálà.
Somebody son go find me one day. Hey, baby.
Ah ah.
I'm so happy today. You know me do gone.
Ah ah.
Kí ló wá fa gbogbo jubilation yìí?
Guess what?
Sọ fún mi.
Guess what?
Sọ fún mi now.
Okay, I'll tell you. Ọjà tí mọ́mí rán mi lénìí, èmi àti Adémọ́lá la jọ lọ. And tí mo ṣe ń ra àwọn nǹkan tí wọ́n rán mi báyìí, ó ń gbé gbogbo ẹ̀ dání ni, èmi kàn ń tẹ̀lé lẹ́yìn bí angel. Ó sì kú o. Èmi àti Adémọ́lá, a kiss ara wa. He kissed me. Ó hug me. Ah! Inú mi dùn. Adémọ́lá hug me. Tèmi, he kissed me. Ah.
Really?
Yeah. I'm so happy.
Inú mi dùn gan.
I swear. Tàbá gẹṣin nínú mi, kò ní kọsẹ̀. I'm so happy.
Àwọn nǹkan. Mo fẹ́ lọ get nǹkan.
Oh, okay. That's fine. Tèmítọ́pẹ́ and Adémọ́lá. Ah! No.
Tèmi kọ́ máa tó kínní, òun gbọ́ràn. Ẹ́ àfi kọ́ máa yídìí kiri inú ilé.
Mummy, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀ kan mi.
Yes, ma.
Látàárọ̀, wọn náà wo aago tó ṣe é jí. Àfi kó máa ru àyà àti dí kiri. Ó sùn látàárọ̀. This is past 9, ó ṣe ń dìde lórí bed. Àwọn aṣẹ káàárọ̀ mọ́ mi.
Mummy, ṣé mi ní sùn ni?
Má bínú. Lọ sùn.
Mummy, fi yín lẹ̀. Tèmítọ́pẹ́ ńkọ́? Mo ti wọnú ilé, kò sí ní ilé.
Ẹ mú rán kó bá mi rògì wọn.
Ah! Mummy, ẹ wọ́n Tọ́pẹ́ lógì.
Kí ni?
Ooo, ẹ ṣe máa rán lógì, mummy.
Kí ló dé?
Mo ti máa ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ rògì máa rán mi. Ẹ má rán Tèmítọ́pẹ́ náà.
Kí n rán ẹ lógì níwọ̀ tó ṣì wà lórí bẹ́ẹ̀dì ní past 9 ní kí n wá jí kí n rán ẹ lógì kó máa rojọ́ lé mi lórí.
Ah!
Ìwọ tó jẹ́ pé a máa bẹ̀ẹ́ kó jí ni.
Oh, mummy, oh.
Ah ah. Kò yẹ kí n rán. Kí ló ń ṣe? Àtẹ̀jẹ́ tó tètè ń dìde lórí bẹ́ẹ̀dì ló máa báyọ̀ lọ rògì wa. Wọ́n wá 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 lọ gbé rẹ̀ kaná, àbí ṣé màá tún dáná fún yín láàárọ̀ yìí ni?
Kí n gbọ́mọ jó káráyé kí mi kú ewu, kí n fi inú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kí n dọlọ́mọ láyé, àní káráyé kí mi kú ewu. Torí bí iná bá kú o, àfẹ́rù bójú, bọ́gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò. Mo ní.
Mọ́rẹ́níkejì.
Ẹ ó tó ẹ, ó tó ẹ, Tèmítọ́pẹ́, ṣe pé ọ̀dàlẹ̀ ni ẹ́, alábòsí ni ẹ́, aláìmoore dẹ̀ ni ẹ́ pẹ̀lú. Ah! Ní sùúrù, wọ́n àtẹ̀jẹ́ pé nǹkan tó bá ń wù mí ló máa ń wù ọ́ náà. Ọ̀nà tí wọ́n fẹ́ gbà ló máa fẹ́ gbà. Kí ló dé? Ó yá sọ fún mi o, bí ọ̀rọ̀ mi ni wá sí Démọ́lá jọ ń sọ mi tí mo ti rí yín yẹn. Sọ fún mi bẹ́ẹ̀. Ẹ mo sùn, mo lálàá pé wá sí Démọ́lá. Ẹ ṣe ìgbéyàwó. Mo jí mo wẹ́ káàkiri. Mo wá ìwà àti ẹ̀ tẹ̀ ń tage, tẹ̀ ń play love. Ah! Ìwọ ló ń ṣe mí tó ń gbà mí. Tèmítọ́pẹ́, ìkà ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́. Ẹ̀ẹ́dẹ̀ mi á da fún ẹ, èmi ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ìkà òṣì.
I can explain. Mọ́rẹ́níkejì dúró ojú ẹlẹ́dẹ̀ẹ́ tó. Mọ́rẹ́níkejì.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn àròpin. Yé! Ojú olóore! Yé!
Bọ́lá ti tó, Bọ́lá ti tó, ọjọ́ àlá lójú ẹni kì í ṣàlá. Àwọn àgbà tó ń rí mi péréte péréte lójú àlá wọn, ọ yàtọ̀. Èyí tí mo wá ìmọ̀ wá rí ọ gangan lójú ayé ni. Bọ́lá ti tó, Tó o ti gbàgbé ẹ̀jẹ̀ tó o jẹ́ fún Olúwéré ni. Lẹ́yìn tí o ti jẹ tó yẹ kó o jẹ àti tó o fi tẹ́lẹ̀ ẹnu, èmi mọ̀ pé àbùṣe ti bùṣe, gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ẹ̀yin ọmọ yìí, obìnrin tẹ́ ń wò yìí yóò jẹ jíjẹ ń di Olúwéré. Ẹ jẹ́ ó ṣojú yín kó jẹ, kó sì mú lójú yín, toró ti báyé jẹ, ọbáyé mu, ó ti ṣàgbọ̀n ṣàlẹ̀ wóríwórí. Bọ́ ọba ti wá jẹ tán, tọrọ ń tọ́ fẹ́ lọ́wọ́ Olúwéré, tọ́ bá ti wá tọrọ ń tọ́ fẹ́ lọ́wọ́ Olúwéré, tó o sì jẹ́jẹ́ f'Olúwéré, ọ padà wá yìn mí láwo. Ẹ ti gbọ́? Ẹ ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀ ìyá wa.
Ní báyìí, tọ́ ọ bá kọ̀, tọ́ ọ bá wá san ẹ̀jẹ̀ tó jẹ́ fún Olúwéré, èmi ẹyinjú Olúwéré, mo ń bọ̀ wá bá ọ bí ìjà bí ìta, gbogbo jẹ̀gbọ́n ni wọ́n gbé wá bá ọ, wọ́n wàá gba ọmọ Olúwéré tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo tí mo sọ fún ọ yìí, ọjọ́ 3 péré ni mo fún ọ. Tọ́ ọ bá kọ̀, tọ́ ọ wá san ẹ̀jẹ̀ tó jẹ́ fún Olúwéré, mo ń padà bọ̀ wá bọ̀, ó rí mi wò bí ìran.
Olúwere o, Olúwere. Olúwere o, Olúwere. Olúwere, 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 jẹ́ n rọ́mọ gbẹ́jọ́. Ìrókò Olúwere o.
Mọ́rẹ́níkejì, kí ló ń pa ẹ́ lẹ́kún? Ọlọ́run ò mà ní pa ẹ́ lẹ́kún. Kí ló ń pa ẹ́ lẹ́kún? Yé sunkún mọ́ o. Àbí ṣé torí èmi àti Démọ́lá ló ṣe wá ń sunkún? Ha! Kò sí nǹkan kan láàrin èmi àti Démọ́lá o. Ọlọ́run bá ń gbọ́, kò sí nǹkan kan láàrin àwa méjèèjì. Wò ó, ọ̀rẹ́ lásán làwa méjèèjì o. Erédè làwa méjèèjì jọ ń ṣe. Kò sí nǹkan kan láàrin àwa méjèèjì. Má sunkún mọ́ náà.
Tèmítọ́pẹ́, kò kí ń ṣe ọ̀rọ̀ Adémọ́lá ló ń pa mí lẹ́kùn. Kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀.
Kí ló wá fa ẹkún? Kí ló fa ẹkún?
Nígbà tí mò ń bọ̀ nílé, mọ́mì gba àlejò kan láàárọ̀ yìí. Nígbà tí mò ń bọ̀ nílé, mo rí wọn níta. Wọ́n jọ ń sọ̀rọ̀. Tó wọn rí mi o, but mo rí wọn. Mo dé gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Wọ́n ní pé mọ́mì fi mí jẹ́ ẹ̀jẹ́ lọ́dọ̀ òrìṣà kan. Wọ́n dé ní pé àsìkò ti tó fún mi láti lọ. Tèmi, ọjọ́ 3 ló kù fún mi. Tèmi ti bá mi ráyè wo ni mo wà.
Ah ah, Mọ́rẹ́níkejì. Irọ́ nìyẹn náà, ìyẹn ò possible now. Mọ́mì tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ gidi gan ni. Wọ́n nífẹ̀ẹ́ bí ẹyin ojú wọn ni. Mọ́mì ò lè fi ẹ́ ṣeré rárá. Mọ́mì, wọ́n máa fi ẹ́ jẹ́jẹ́. Ah ah, kò possible.
Mi ò lè parọ́ fún ẹ. Mi ò lè parọ́. Nǹkan tí mo gbọ́ ni mo sọ fún ẹ. Òótọ́ ni mo sọ. Ọlọ́run.
Mọ́rẹ́níkejì. Ó dáa. Mọ́rẹ́níkejì, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gidi gan. Kò dẹ̀ sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ní nǹkan tó ń sọ yìí, mo ṣetán láti dúró fún ẹ. Mo ṣetán láti lọ nípò ẹ. I'll go for you.
Tèmi.
Màá lọ.
Oh, Tèmi, kò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn. Kò lè ṣeé ṣe. Èmi ni wọ́n fi jẹ́jẹ́. Èmi náà mo dẹ̀ gbọ́dọ̀ padà sọ. Inú gbọ́dọ̀ lè kí ṣe jẹ́ pé ó ti sú mi.
Má sunkún mọ́. Má sunkún mọ́. Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lẹ́ẹ̀kan náà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa tọ̀ àwọn tó nímọ̀ jù wá lọ láti lọ wádìí. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́, ikú kò ní pa ẹ́, kò ní kú. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ó mà ṣe o. Báwo ni ìbá ṣe dùn tó? Tó bá jẹ́ pé mi ni, ìwọ á dẹ̀ máa bá gbèsè ayé ẹ lọ lálàáfíà. A kò má máa jẹ́wọ́.
Tèmítọ́pẹ́, kò ní séwu. Àkọsílẹ̀ ó ṣàgbà ẹ̀dá and ipa tí ẹ̀dá máa tọ̀ láyé yìí, Elédùà ti là sílẹ̀ látìgbà tí a ti yan orí. Nǹkan ẹyọ kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Tèmítọ́pẹ́, Adémọ́lá, mo fẹ́ kẹ́yin méjèèjì kẹ́ máa fẹ́ra yín.
Kí ló mean? No now.
Tèmítọ́pẹ́, látìgbà tí ìwọ àti ẹ̀ tẹ́ ti pàdé, mo ti mọ̀ pé o nífẹ̀ẹ́. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ dénúdénú. Àmọ́ torí kò lè múnú mi dùn, ó yọ̀ǹda olólùfẹ́ ẹ̀ fún mi. Ah, Tèmítọ́pẹ́, ọ̀rẹ́ gidi ni ẹ́. Ọ̀rẹ́ gidi ni ẹ́. Ó wù mí kẹ́ jọ wà papọ̀. Àti pé ó dá mi lójú pé ẹ̀yin méjèèjì ẹ máa yọjú sí mi lóòrèkóòrè. Adémọ́lá, jọ̀ọ́, ẹyinjú mi ni Tèmítọ́pẹ́, bá mi tọ́jú ẹ̀, má fìyà jẹ.
Bẹ́ẹ̀ni kejì.
Ó ṣe gbogbo ìgbà mi. Thank you.
Hello. Níbo lo wà? Adémọ́lá, Adémọ́lá, Tèmítọ́pẹ́ ńkọ́?
Kí ló ṣẹlẹ̀? Tèmítọ́pẹ́ bíi ti báwo? Àtàná mo ti rí ìwà àti ẹgbẹ̀yìn.
Àtàná? Mo jí làárọ̀ yìí, mi ò rí mọ́mí, mi ò rí Tèmítọ́pẹ́. Mi ò rí tó ń wà. Mo ti wá wọn káàkiri.
Ibo ló wá lè gbà lọ?
Àbí kí ni?
Jọ, jẹ́ ká lọ dé Olúwere.
Olúwere?
Jẹ́ ká lọ.
Ẹ ibo ṣe.
Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Olúwere o, wọ́n ní àgbélékore ogún, àrìnàkore ọgbọ̀n, pẹ̀kí mo korí àádọ́ta. Wọ́n ní ẹ̀pàdé oṣọmọjà nílé akéńbíẹ́ ti fi gbá onídẹ bomi ẹnu. Tèmítọ́pẹ́ o, o ti fi gbóúnjẹ bomi ẹnu lónìí o. Ọ̀dọ́mọ Olúwere o. Ìyẹn Olúwere bá jẹ́ ẹ̀jọ̀ mọ́ jiyàn ni. Bí Olúwere bá jẹ́ka ẹ̀jọ̀ mọ́ jẹ́ka ní. Àṣẹ. Òró là pósù àwo. Kórógoro ti kóró mọ́. Ṣùgbẹ́ṣùgbẹ́ tó ṣùgbó. Àdùgbò jáǹwé jáǹwé. Àdìbàbò bí ojú mi tó. Abùfẹ́sẹ̀ mi rè. Ibi ojú mi tó lórèrè. Olúwere abùfẹ́sẹ̀ mi rè. Ọ̀ya di ọwọ́ rẹ mọ́.
Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́.
Wọ́n ní agúdẹ lọ́tùn.
Tèmítọ́pẹ́.
Agúdẹ lósì.
Mummy.
Ọ̀bàrà nàkí fọ́ yàlù mẹ́fà. Ẹyẹ fẹ́ jẹ̀ fún ẹyẹ fẹ́ra. Àwùjọ jẹ̀ fún àkàlàmọ̀gbò. Ikú ò ní pọ́n rèwerèwe o.
Tèmítọ́pẹ́.
Àrùn ní ṣọ́ rèwerèwe o.
Àṣẹ.
O ti dọ́mọ ẹ̀ là. Kọ́ là sówó.
Àṣẹ.
Kọ́ là sọ́mọ.
Àṣẹ.
Kọ́ là sáìkú tí ṣe bá lè ọ̀rọ̀.
Àṣẹ.
Olúwere o.
What if Tèmítọ́pẹ́ rọ́pò mi?
Wọ́n ní bàbá jákan, bàbá jákan, bàbá jákan jákan.
Why, mommy?
Ajá lọ rí kọ́lé wọn tàwọn ìyá mi àgbà ń bí alápá tí ń gbà pátá lẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Ṣé irun àbọ̀pá? Mo fi ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mọ́mí kò dáa. Mọ́mí.
Ọ̀rúnmìlà débẹ̀ ẹ̀yìn ló ń gbé bàbá níbi tẹ̀yìn mi lónìí.
Rárá, ìgbà tí mo ti lóyún ni mo ti wò pé mo ti lọ yẹn kọ́ tọwọ́ mi ò ti kágbọ̀n.
Dáadáa mi níwájú. Ajá òní bínú wọn rẹ́ jẹ́ǹjẹ́ adé òní yẹn wọ́n rẹ́ jẹ́ǹjẹ́ lẹ́yìn lẹ́yìn lọ́mọ ẹranko tó tiẹ̀ sí. Ẹ ń bá ní ọmọ ṣe tiẹ̀ ẹ̀yìn ni ọmọ tọ̀ ọ́.
Àmọ́ mo rò pé gbogbo ọmọ tí ó bá tọrọ lọ́wọ́ òrìṣà ló máa ń yàyàkúyà ni.
Lẹ́yìn lẹ́yìn lolobé so ẹ̀yìn ni wọ́n mọ̀ tọ̀ ọ́.
Torí àwọn ìrírí ayé tí mo ti rí àtàwọn ọ̀rọ̀ àwọn èèyàn tí mo ti gbọ́, òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe.
Tó nítorí wo tó fún ẹ̀ǹtẹ̀jìgbọ̀nà àbámọ́dá òní dá tí ọmọ ṣẹ̀kọ̀ṣẹ̀.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Òkú ewu, òkú ayọ̀ ọmọ, Olúwéré ọ̀bọ̀ wò ó, òòṣà òkè ọ̀bọ̀ dá sí. Ìlẹ̀kẹ̀ tó ń wò lọ́wọ́ mi ló fi sọ́wọ́ ọmọ rẹ̀. Bí bá ti ń dàgbà sí nílẹ̀kẹ̀ iná máa fẹ̀ sí. Má jẹ́ ọjà sọnù. Ó yá gbà. Ọ̀kàrẹ̀, Olúwéré ó wò ó, ó dàgbà, yóò dògbó, yóò dàgbà bí ara òrọ̀. Ọ̀kàrẹ̀.
Wọ́n ní ẹlẹ́yin fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ àǹtí, mo nílò ìrànlọ́wọ́ yín. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi. Lákọ̀ọ́kọ́ náà, obìnrin tó wà ní yàrá ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi, wọ́n ní ó bímọ.
Bẹ́ẹ̀ni,
Pé bọ̀ ó ṣaláìsí.
bẹ́ẹ̀ni,
Ẹ ṣeun. Wọ́n dẹ̀ lóbìnrin ló bí.
bẹ́ẹ̀ni, obìnrin náà bí.
Obìnrin ló bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú. Ẹ̀rọ ọmọ náà. Abẹ́rẹ́ Ọlọ́run bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. Ah, ọba ara ní ẹ̀hún. Àǹtí, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, mo fẹ́ kẹ́ ṣe mí lóore.
Mm.
Kẹ́ẹ̀kan wò ó pé torí pé ọmọ Ọ̀ṣun ní awẹ́dẹ́wẹ́mọ́ lọ̀ṣun, ìyá gbogbo wa lọ̀ṣun, Ọ̀ṣun máa ń gba gbogbo èèyàn ni, àbí bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ kẹ́ gbà mí. Àgbà tán ládé ń gbọ̀lẹ̀. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ ṣe rí ọmọ tí mo bí sọ́dọ̀ yín,
Mm.
tó bá bá mi gbé. Àǹtí, ẹ wò láyé yín, ẹ̀ ní sọmọ nù, ẹ ní ṣàgùn alẹ́, ẹ ní dànù tọmọtọmọ, ẹ ní rí bànújẹ́, ẹ ní bímọ dàgbà kú.
Àṣẹ, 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 àṣẹ,
Lágbára Ọlọ́run, gbogbo ọmọ tẹ́ bá bí báyìí, wọ́n á dàgbà, wọ́n á dògbó, wọ́n á ṣe fún yín jẹ.
àṣẹ, àṣẹ,
Bó ti wọ́n mọ nílé ayé yín, ẹ ní sunkún lórí ọmọ. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí.
àṣẹ.
Ẹ má jẹ́ n sunkún lórí ọmọ, ẹ má jẹ́ n ṣòfò alẹ́.
Nǹkan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ṣé ọmọ yìí tí mo bí sọ́dọ̀ yín
Bẹ́ẹ̀ni.
kò gbọ́dọ̀ gbé pẹ̀lú mi. Tó Gbé pẹ̀lú mi kò ní pẹ́ láyé. Bẹ́ẹ̀ni, wọ́n ní mi ì lè tọ́ lọ́dọ̀ ara mi. Mi ì dẹ̀ fẹ́ kó kú. Èmi náà dẹ̀ fẹ́ wà láì lọ́mọ kankan lọ́dọ̀. Mo ṣe ní pé oore tí mo fẹ́ bẹ̀ yín yìí, mo mọ̀ pé nǹkan tó ṣe díẹ̀ ni, àmọ́ mo fẹ́ kẹ́ ṣe fún mi torí mo mọ̀ pé ó wà ń kàwọ́ yín láti ṣe fún mi. Ṣé ọmọ tí ó máa bí, mo fẹ́ kẹ́ gbé fún mi. Màá gbé tèmi fún yín kẹ́ lọ gbé fún wọn. Ṣé bó ọmọbìnrin làwọn méjèèjì? Wọ́n dẹ̀ sì jọ kéré, wọn tí lè dákọ̀ mọ́ yàtọ̀ sípò ẹjọ́. Ẹ máa gbọ́, mi ì fẹ́ kọ́mọ yẹn kú ni. Mo fẹ́ kóun náà lọ dàgbà síbi kan, kóun náà wá fulfill purpose ẹ̀ nílé ayé. Kó má kàn wáyé ṣá, kó má kàn wáyé kó lo ìgbà díẹ̀ kó kú dànù.
Ó le díẹ̀.
Mi ì fẹ́ Kẹ́mi èèyàn tọwọ́ mi bọ́ ni. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ yín bọ́ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lágbára Ọlọ́run ẹ̀ ní di apààyàn.
Àṣẹ.
Mi ì fẹ́ dápààyàn ni.
Ṣé èmi ò sọ pé mo ti gbọ́ o. Mi ì dẹ̀ sọ pé mi ì gbọ́, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé gbogbo ẹ̀ wà ní ọwọ́ Olódùmarè.
Olódùmarè á bá wa yanjú ẹ̀. Tólódùmarè tẹ̀ ti dárú ẹ̀yìn báyìí sílé ayé. Àbùṣe ti bùṣe.
Ẹ wò.
Tó bá jẹ́ rí èèyàn bíi tiyín bíi méjì mẹ́ta wà nílé ayé, ilé ayé ò ní di rúdurùdu. Torí àwọn ẹni mímọ́ bíi tiyín báyìí, èèyàn dáadáa ni wọ́n. Iṣẹ́ mímọ́ dẹ̀ náà ń ṣe.
Ẹ wò, mo ń bọ̀.
Ṣe èmi náà ṣètò ẹ̀ fún mi ṣe.
Ọ̀ya ǹdẹ.
Mọ́mí, ẹ̀yin kọ́ lẹ bí mi.
Ǹdẹ. Ǹdẹ ee ọ̀ya báyìí. Ọ̀ya.
Ok, mọ́mí. Àti gbọ́ wọlé tí mo pé ọmọ yín ni Tèmítọ́pẹ́.
Ọjọ́ tí mo rí ìlẹ̀kẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, àmì ara sọ mí. Àmọ́jọ́ tó dá mi lójú kankan lọ́jọ́ tó sọ pé òun lálàá tó òun láyè.
Mọ́mí, ìgbà wo ni Tèmítọ́pẹ́ ti mọ̀ pé yín lẹ bí òun?
Òru mọ́jú ìní ni. Mo dẹ̀ bẹ́ẹ̀ torí mi fẹ́ kó mọ̀ pé mo ń bọ̀ bí. Mo bẹ́ẹ̀, mo fún lówó pé kó máa lọ, ó lóun ò lọ. Ó lóun ò ní jẹ́ kó wá ṣe nǹkan tó yẹ kó òun ṣe, pé àyànmọ́ òun ni òun máa ṣe.
Mọ́mí, ẹ̀yin kò lè bí mi. Ẹ̀yin kò lè bí mi, mọ́mí.
Ah! Ní orúkọ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, àrùnkárùn kì yóò wọlé tọ̀ mí wá. Àṣà ti kọ́ wípé gbogbo orúnkún kí ó máa wọlẹ̀ níwájú rẹ Olúwa. Orúkọ Jésù.
Mo wá fẹ́ kọ́ ọ sọ fún un, ẹyin òróró lajẹ́ ń jẹ kájé tó mọ bá ní gbélé, bẹ́ẹ̀ sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ jẹ kájé tó yálé ẹni só ti lẹ́yìn òróró ńlé só sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀.
Tolúwa làṣẹ.
Ṣé o mọ̀ tí mo defense minister?
You slap. Yes. Madam Comfort ìkúnlẹ̀ abiyamọ ẹ̀yìn dà ẹ ṣàánú Madam Comfort, ó bímọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta fò sọ́lẹ̀ lásù ẹ̀wọ̀n lókòkò ìlà sojú olókòkò ìkan sojú olókòkò ẹ̀wọ̀ ẹ̀yẹ ọmọ aṣojú òbí rọ̀rùn ayé òní gbòkú ọmọ káwa mọ́lẹ̀ ẹ̀ sàmí ẹ̀.
Ó sábà ní nǹkan kan tó máa fowó yẹn ṣe tó máa já sí nǹkan kan tó fi máa bọ́ sí nǹkan kan tó fi máa di nǹkan kan fún wọn.
Madam Comfort.
Jésù Jésù.
Wọn lóore ni gúnṣe tó fi pa lórí. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Oore náà làkàlàmàgún ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Káfurasẹ́ni tá a ṣe lóore tán tájàlú wa ń rìn lura wọn fún ni.
Ṣé bó ti ní girlfriend, o ti ń tàn wọ́n pẹ̀lú 2K.
Ẹni tó yé ló yé o. Káyé ọmọ tìbí ọmọ mú wa ni.
Answer me when I call, O God of my righteousness.
Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹjọ́. Madam Comfort làkọlé ẹ̀. It's a movie written, produced and directed by Túndé Ọlá Yusuf.
Èmi ò ní kú àkùrù. Padà.
Bàbá mi, ẹ nífẹ̀ẹ́ mi. Ibo ni ẹ̀yin wà nígbà tí mò ń fojú winá?
Starring Túndé Ọlá Yusuf, Ìyá Dábírà, Wùmí Àjíbóyè, Túndé Adérìnóyè, Zainab Bakare, Ọpẹ́ Òkùnọlá, Viva Gold, Lukman Oyedokun, Fúnmi Sakios, Ẹwà Tómi Sàlámì, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Oyètọ́lá Ẹlẹ́mọ̀ṣọ́, Lábọ́sìdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort.
This is a child's play.
Titled in English.
Eré ọmọdé ló pè ní.
From the stable of Olasco Films Nigeria Limited, Adéorí Ọ̀kẹ́ Òjọ Tẹ̀yẹkẹyẹ, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. The Return of Sade Poli àti ilé ìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì. Méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Madam Comfort làkọ́lé ilé tó jáde báyìí. Ó gbóná rìtìrìtì, ó gbé ọkàn sókè rọ̀rọ̀. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbèrè bá fọwọ́ bà. Dídùn ló ń dún.
Ìwọ tó ti mọ̀ kó tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ìwọ tó mọ ọlọ́ọ̀bá tó ń sìn. Abiyagba ni ẹ ò kì í ṣe abiyamọ.
Gbogbo yín, ọ̀gá gbogbo yín ni.
Ẹ má fojú àgbàrá wo Kúdẹ̀tì. Béèyàn bá fojú àgbàrá wo Kúdẹ̀tì, Olúwa rẹ̀ á bódò lọ. Ọ̀tàn gbàgbáradà.
Wọ́n ní sí ni ọmọ yìí afọ́jú lọmọ tó wà ní ọ̀rọ̀ yìí.
Dúró ń bẹ̀. Wá gbọ́ o, ó di ọjọ́ tẹ́ ẹ bá rólúwa mi mú kẹ́ tó rémi tèmi.
Sinimá titun Àwíṣẹ. Ìkànnì fagbára sọlé àtàrí ni òjò rọ̀ pàgbọ́n sáré.
Wọlé! Ṣé bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ pé ra yín?
Ọlọ́gbọ̀ngbọ̀n ní fapá ara rẹ̀ dágbẹ̀dù.
Inú àwo méjì.
Ọgbọ́n bá dànù ṣàòkè gbà. Kọ́sẹ̀kọ́sẹ̀ báyìí ní tìlá kọ́sẹ̀.
Ṣé bẹ́ẹ̀ jọ tó lọ́wọ́?
Agbára Àwíṣẹ àfọ̀gbóhùn. Lóbi ayé bá ti wúlẹ̀ gbà wọ́n gbà.
Kí lélẹ̀? Ẹ gbà mí o!
Àwọn wo ló bá fi kanra ìtàn máa jẹ́? Wọ́n lẹ́ni tó ń bẹ nígbèkùn àwọn ò gbọ́dọ̀ bọ́.
Ṣé ò rẹ̀ ọ́?
Tá làwíṣẹ tó sọ̀rọ̀ ẹ̀dá dínà gbò òkú tó ń dínà lọ́wọ́. Ó ní òfò kún nìṣó kòkò ní gbomigbẹ́yìn kó tó bá sọsọ.
Ọ̀yẹ̀gẹ̀ bó bá dọ̀la àtúnkọ̀la.
Àwíṣẹ tó ń jẹun nírọ̀gbọ̀n ọ̀tá.
Ìwọ ọmọ yìí tí wọ́n bá fi ṣe ẹ́.
Ó lójú kò ríran, ó lójú kò ríran mẹ́mi nínú ẹ̀mí èèyàn nínú èèyàn.
Ọ̀ wúlò fún ọdún lẹ́yìn. Ẹlẹ́dàá rẹ̀ ó béèrè lọ́wọ́ yìí.
Ẹ wo sinimá titun Àwíṣẹ ni kẹ́ ẹ wò. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. It's a fantastic story by Ade Ajiboye Bigabas.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Produced by Kọ́láwọlé Adékúnlé Ọmọ Àrà.
Wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o.
Directed by Ade Ajiboye Bigabas.
Lọ́ọ̀rẹ́ pákọ́ mọ́kàn rẹ̀ kó mú wa.
Fi wọ́n sílẹ̀, má sọ̀rọ̀ sí wọn mọ́.
Starring Kọ́láwọlé Adékúnlé Ọmọ Àrà. Ọmọwùmí Ajiboye, Bọ́sẹ̀ Akíọ́lá, Akim Àjàlá Jalingo, Àánúọlá Odúbẹ̀là, Adé Ajiboye Bigabas.
And so?
Ọ̀túnbọ̀ ọmọ Jíbìkẹ́, Jeremiah Heritage, Ọpẹ́ Òkùnọ́lá, Tósìn Tèmi, The Boy, Ládì Fọlárìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹran náà ti jákùn.
Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Àwíṣẹ from the stable of Ọmọ Àrà Film Productions.
Jọ ṣé mo ṣe ẹgbẹ́ ni? Ẹ́
Ó ti jáde báyìí, marketed by Olasco Films Nigeria Limited.
Irọ́ nípa.
Adéorí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ dẹ̀dẹ̀.
Ní kẹ́ máa ṣiṣẹ́ nínú ilé mi.
Return of Ṣàgé Poli àti ní ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Kofo. Àwíṣẹ nílé tó jáde báyìí.
Ògùn ẹlẹ́yẹ kò ní gbà lórí ibà lónìí, kò ní pa yín lẹ́kún.
Ó ga fíofío, àwòtúwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Kò máa lọ bẹ́ẹ̀ yẹn.
Mo fẹ́ bọ́ lọ́mọ pé, mo fẹ́ bọ́ lọ́mọ pé o, láyé mi tí mo wà. Mo fẹ́ bọ́ lọ́mọ pé, mo fẹ́ bọ́ lọ́mọ pé, mo ní kí n gbọ́mọ jó, káráyé kí mi kú ewu, kí n fi inú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kí n dọlọ́mọ láyé, àní káráyé